Yorùbá nations, no going back. Ọ̀rànmíyàn group. Ọ̀rọ̀ tá à ń sọ tá à ṣe kí ni wọ́n fẹ́ rí kí ni wọ́n dẹ̀ máa rí kí ni eré wọ́n fẹ́ ṣe kí ni. Ó ti eyín president wa, ọ̀rọ̀ kan yìí.
Ìgbòho tiwa.
Ó pọ̀pọ̀.
Mo kí gbogbo ẹ̀yin warriors. Lágbára Ọlọ́run, mo ò ní fẹ́nikẹ́ni ṣàwátì láàrin.
Àṣẹ.
Èyí tó wà lọ sí ó máa tẹ̀ wá lọ́wọ́.
Àṣẹ.
Mo ń gbàgbọ́ sọ fún gbogbo ẹ̀yin tí Ìbàràpá méjèèje, gbogbo Ìbàràpá lápapọ̀ láti Gàngán lọ gbogbo ẹ̀bẹ̀ yẹn. So mo bá àsìkò yín sọ fún yín pé mò ń declare war jáde síbẹ̀ yẹn báyìí. So ẹni Fúlàní àbáwúsá níbẹ̀ yẹn, pípa ni, àfi kí wọ́n yá tètè máa kó ẹrù wọn kí wọ́n máa lọ báyìí. So bí mo ṣe dé, ẹni Fúlàní àbáwúsá níbẹ̀ yẹn, pípa ni. Tó o bá ní o fẹ́ Fúlàní, bóyá ẹnìkan fẹ́ Fúlàní bẹ̀ àbó fẹ́ Haúsá níbẹ̀, kẹ́ni yẹn tètè yá release ẹ̀, kó free ẹ̀, kó tètè máa lọ báyìí. So kó tètè máa lọ báyìí. And then gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó ti sọ̀rọ̀ sókè, Pásítọ̀ Bánkọ́lé ló bá yín sọ̀rọ̀. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ti sọ̀rọ̀ sókè, mo bẹ̀ yín o, lákòókò yẹn tètè sọ̀rọ̀ sókè, torí pé èyí tí ò bá ti sọ̀rọ̀ sókè báyìí sí, Olúwa ní kí n máa visit wọn fúnra mi. So ẹni ìránṣẹ́ Ọlọ́run tí ò bá ti sọ̀rọ̀ ní moment tá a wà yìí, láàárín 24 hours, láàárín 24 hours, láàárín 24 hours, ẹni ìránṣẹ́ Ọlọ́run kankan tí ò bá ti sọ̀rọ̀ sókè, bó ṣe wù kó rí, màá visit ẹ̀ fúnra mi. So mo máa visit gbogbo yín ni mo mọ̀ church, pásítọ̀ ni mí, so mo dẹ̀ mọ church gbogbo yín, mo mọ yín nàná tó ń pa gbogbo yín. So èyí tí ò bá ti wá sọ̀rọ̀ láàrin 24 hours, tó ò bá ti release fídíò síta wípé Yorùbá nation máa dúró, wípé òun support Odùduwà nation, èyí tó ò bá ti release fídíò síta láàrin 24 hours, máa visit ẹ̀ fúnra mi. So mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní abroad káàkiri, gbogbo yín ni mo kí, ẹ kú iṣẹ́ takuntakun lọ́tún. Mo dẹ̀ kí yín fún nínú June 12. Òní ni June 12. Mo kí yín, gbogbo ibi tí rally ti ń wáyé káàkiri, gbogbo yín ni mo kí. So ṣùgbọ́n lákòókò tá a wà yìí, kò kì í ṣeré mọ́. So kò ṣeré mọ́. Kò ṣeré mọ́ báyìí. Gba Odùduwà nation, gba Odùduwà nation kó wà lálàáfíà. Ó gbà fàyè lẹ̀, máa bá tiẹ̀ lọ. Tó o bá ti gba Odùduwà nation ní moment tá a wà yìí, fàyè lẹ̀, máa bá tiẹ̀ lọ ni. So ó ti dé ojú ẹ̀ báyìí. So o ní choice máa fi kó o gbà báyìí. Tó bá ti jẹ́lẹ̀ Yorùbá wa lọ wà, àfi kó o gbà báyìí, torí o ní choice. Tó o bá dẹ̀ ti mọ̀ kó o gbà Odùduwà nation, kó ẹrù ẹ̀ kúrò ní ilẹ̀ Yorùbá báyìí, kó máa lọ. Ẹni ọba tá a bá ti visit lákòókò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rally káàkiri, ẹni ọba tẹ́ ẹ bá ti visit tí kò bá ti sọ̀rọ̀ sókè tàbí tí ò bá ti jáde sí yín lójú ẹ, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ pè mí lórí fóònù kí n wá lọ bá fúnra mi. Ìzídà kó wájà lójú ẹsẹ̀ àbí kó kó ẹrù ẹ̀ kó kúrò ní ilẹ̀ Yorùbá.
Yorùbá nations, no going back. Ọ̀rànmíyàn group, Ọ̀rànmíyàn group. Ọ̀rọ̀ tá à ń sọ tá à ṣe kí ni wọ́n fẹ́ rí kí ni wọ́n dẹ̀ máa rí kí ni. Ìyáàfin Tèmiládé, ọ̀rọ̀ kan yìí báyìí.
Ẹ ṣe gbọ̀nsà mẹ́ta fún
Ìbẹ̀jì Lẹ́kì.
Olóyè Sunday
Gbòòsà, gbòòsà, gbòòsà! Ìgbòho ṣà ó bàbá dámì ó pọ̀ yẹ́yẹ́.
Mo kí gbogbo ọmọ aládé, mo kí gbogbo ọmọ Odùduwà, mo kí gbogbo akọni nílẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ sókè wípé Ọlọ́run á jẹ́ kí ilẹ̀ yìí kó gbè wá.
Àṣẹ.
Àwọn la máa borí.
Àṣẹ.
Mo wá kí ẹ̀yin Ìgàngàn pé ẹ kú ara fẹ́ra kù, ṣùgbọ́n ní Ìgàngàn látẹ̀lé lọ, ẹ̀ tún sunkún mọ́ o. Ní Ìgàngàn, ẹ̀ tún banújẹ́ mọ́. Ní Ìgàngàn, ẹ̀ tún rògùn ẹkún mọ́. Torí pé ẹkún yín dópin lónìí. Ẹ bá wa sọ fún gbogbo àwọn Fúlàní, gbogbo àwọn darandaran tó ń jẹ́ darandaran ní gbogbo Ìbàràpá pátá, Ayétẹ̀ ni àti gbogbo Ìbàràpá àtàwọn ìlú mi tí mi ò mọ̀, gbogbo Òkè Ògùn, ẹ bá wa sọ fún wọn pé gbogbo Fúlàní, ẹ palẹ̀ ẹrù yín mọ́ o, ẹ palẹ̀ ẹrù yín mọ́ o.
Ní kíákíá, láàrin 24 hours.
Pẹ̀lú gbogbo ilẹ̀ Yorùbá.
Láàrin 24 hours, láàrin 24 hours.
Ẹ kú bóyá ṣẹ́kù tó tó Àwa sì múra sóde yìí.
Àṣẹ.
Ẹ mọ̀ pé ọmọládé ni wá.
Èyí tó bá wá dá lójú.
Ọmọ ọjọ́.
Èyí tó bá wá dára ẹ̀ lójú.
Tó bá ti bí ìyá Ẹ dúró.
Ẹ jẹ́ ó dúró. Láàrin 24 hours, ẹ kẹ́rù yín.
Ohunkóhun tó bá ní lágbára.
Èyí tó bá wá mọ̀ wípé agbára òun gbé, Agbára ń gbé ẹjọ́ dúró. Bọ́dà tí tá a lọ sí, mo padà ń bọ̀, wọ́n ní èrò ti pọ̀ ń bẹ̀, wọ́n ní àwọn sójà ti wà ń bẹ̀ rẹpẹtẹ. Mo wá ní kí ló ṣe wọ́n lọ́jọ́ yẹn tí wọn ò dúró?
Ẹ̀yin sọ́jà, ẹ kọjá lọ
Wọn ò dúró lọ́jọ́ yẹn ni.
Ẹ fún wa ní bùbá.
Ọmọ Oòduà tó bá dúró lọ́jọ́ yẹn. Mo èmi mo padà ń bọ̀ ń bẹ̀ yẹn.
À ń bọ̀.
Mo ń bọ̀ ń bọ́dà padà. Ẹ máa rí i pé mo hùwà ọmọlúàbí lọ́jọ́ yẹn. Lọ́jọ́ tí mo dé bọ́dà, àṣì bọ́dà yẹn, àdáná sun anything, àrọ̀rà àṣì bọ́dà ní wọ́rọ́wọ́. Ṣùgbọ́n ṣé ẹ rí títí àkókò yìí, lẹ́yìn ìgbà tí mo bá ṣi tán pẹ̀lú wàhálà, pẹ̀lú ogun ni mò ń bọ̀ fi wá ṣi. Ṣé ẹ rí ìgbà tí mo bá ṣi tán now, màá wá yan àwọn warriors tó máa wà ń bẹ̀ permanent. Ó wá kú bá ńlá ẹni tó fẹ́, ta ló fẹ́ gbéná wojú ẹkùn?
Ó sí.
Ta ló fẹ́ gbóná wọlé?
No going back. No going back. No surrender.
Wọ́n bí aláya anybody.
Àkókò ti tó.
Ilé ọgbà tí wọ́n lélẹ́yìí. Ẹ ń fẹ́ bí ìpàwọ́.
Ẹ jẹ́ kí fídíò yẹn máa bá mi share káàkiri síta. Ẹ rán fídíò yẹn jáde, ẹ jẹ́ kí wọ́n gbọ́ pé ó ti bẹ̀rẹ̀.
Àwọn sọ́jà tó bá jẹ́ ọmọ Yorùbá, ẹ wo, ẹ padà wálé, ẹ̀rọ wálé ṣẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Haúsá tàbí Fúlàní tẹ́ ẹ bá jẹ́ uniform
Tẹ́ ẹ wà ní àti gbogbo ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Haúsá.
North.
Nílẹ̀ Haúsá.
Ẹ máa bọ̀
Ilé yá o. Ọmọ Odùduwà, ilé yá o. Ẹ rántí pé ọmọ aládé nìyí o. Ọmọ aládé nìyí, ẹ kì í ṣọmọ ẹrú o. Gbogbo ọmọ Odùduwà tó wà nílẹ̀ Haúsá, ẹ ò ṣẹ̀ṣẹ̀ wálé o. Gbogbo ẹ̀yin sọ́jà àti ọlọ́pàá tó jẹ́ Yorùbá, ẹ wálé o. Ẹ̀yin ọmọ Haúsá àtọmọ Fúlàní ẹ jẹ́ sọ́jà, ẹ padà sílé láì jẹ́ bẹ́ẹ̀, ẹ kú, ẹ kú.
Ọ̀rànmíyàn group. Ọ̀rànmíyàn group. Ọ̀rànmíyàn.
Níbo la ń lọ? Àṣà ìlọ nìyẹn.